Mo ti wí fárádùgbò, mo dígbò ṣe mo bá Jésù lọ.
Wí ọ́ wípé Jésù ń bọ̀, wípé Jésù ń bọ̀. Mo ti wí fáládùúgbò, mo ní kó ṣe mo bá Jésù lọ.
Wípé Jésù ń bọ̀, wípé Jésù ń bọ̀. Mo ti wí fárádùgbò, mo dígbò ṣe mo bá Jésù lọ. Wí ọ́
Wípé Jésù ń bọ̀, wípé Jésù ń bọ̀. Mo ti wí fáládùúgbò, mo ní kó ṣe mo bá Jésù lọ.
Wípé jáde ń bọ̀, wípé dòde ń bọ̀. Mo ti rí fárádùgbò, mo dígbò ṣe mo bá Jésù lọ. Wí ọ́
Wípé Jésù ń bọ̀, wípé Jésù ń bọ̀. Mo ti wí fáládùúgbò, ó ní bó ṣe mo bá Jésù lọ.
Má ṣe iyèméjì, má ṣe wẹ̀yìn,
Kí wọ́n máa bá di ọ̀bùn.
Ó níyèméjì kí ó débi tẹ́ mímọ́ níwájú Bàbá.
Mo ń fèrè wípé tẹ́tọ́jọ́ bá
Wákàtí náà ti dé. Ojú ṣáájú, àná tí jáde mi. Àwọn àgẹ̀ ní mímọ́ ọkọ̀ wí.
Ìbáṣe
Ìbáṣe rere tàbí èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà.
Mo ní Jésù kàmíyè máwọn tìrẹ lọ́jọ́ yẹn o.
Kàmíyẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Jésù kàmíyè máwọn tìrẹ lọ́jọ́ yẹn o.
Kàmíyẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Nígbà tó bá dé o, bàbá kà mí mọ́ wọn.
Kàmíyẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Nígbà tó bá dé lóru o, bàbá kà mí mọ́ wọn yé.
Kàmíyẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Jésù kàmíyè máwọn tìrẹ lọ́jọ́ yẹn o.
Kàmíyẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Nígbà tó bá dé o, bàbá kà mí mọ́ wọn, bàbá mo bẹ̀ ọ́.
Kàmíyẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Nígbà tó bá dé lóru o, bàbá kà mí mọ́ wọn yé.
Kàmíyẹ máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Bàbá wa tí ń bẹ lọ́run ayérayé, gba ọpẹ́ wa. Ọlọ́run àgbáyé, á gbé ọ̀gá fún ọjọ́ tòní. Ẹ̀yin lọ́ba tó tún kà wá yẹ láti rí Sunday tó gbẹ̀yìn nínú oṣù kẹrin. Mẹ́ta lọ́kan ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ rẹ bí yóò ti máa jáde lọ́jọ́ tòní kó ṣiṣẹ́ agbára nínú ayé wa. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó fọ́ gbogbo àdàmọ̀dì àti agbára tí kò fẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó jáde kó ṣiṣẹ́ agbára láyé wa.
Àmín Jésù.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó tú wa sílẹ̀. Ọ̀rọ̀ rẹ sọ wípé Olúwa rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wa lára dá, ó sì gbà wá nínú gbogbo àrùn wa. He sent his word and he delivered them from their infirmity. Lọ́jọ́ tòní, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó tú wa sílẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó dá wa nídè. Jésù agbára wa. Ẹ jẹ́ kí a jókòó. Let's turn our Bible to Judges chapter 10. Ẹ̀kọ́ kíkà àkọ́kọ́ tí a kọ́kọ́ kà lọ́jọ́ tòní, ẹ jẹ́ ká ṣí Bíbélì wa lọ sí ìwé Onídàájọ́ orí 10. Ó yá, ẹ jẹ́ kí gbogbo wa jọ kà papọ̀. One, two, go. Ó yá. Lẹ́yìn Abimeleki ni ẹnìkan sì dìde láti gba Ísírẹ́lì là, Tólà ọmọ Pua, ọmọ Dódò, ọkùnrin Isakari kan. Ó sì ń gbé Samiri ní òkè Efraimu. Òun sì ṣe ìdájọ́ Ísírẹ́lì ní ọdún 23, ó sì kú, a sì sin ní Samiri. Verse 3. Lẹ́yìn rẹ̀ ni Jairi dìde, ará Gileadi, ó sì ṣe ìdájọ́ Ísírẹ́lì ní ọdún 22. Òun sì ní 30 ọmọkùnrin tí ó ń gun 30 ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́. Wọ́n sì ní 30 ìlú tí à ń pè ní Afot Jairi títí ó fi di òní, èyí tí ó wà ní ilẹ̀ Gileadi. Verse 5. Jairi sì kú, a sì sin ní Kamoni. Verse 6. Àwọn ọmọ Ísírẹ́lì sì tún ṣe èyí tí í ṣe búburú ní ojú Olúwa. Wọ́n sì sin Bálímù àti Astarotu àti àwọn òrìṣà Síríà àti àwọn òrìṣà Sídónì àti àwọn òrìṣà Moabu àti àwọn òrìṣà àwọn ọmọ Amónì àti àwọn òrìṣà àwọn Fílístìnì. Wọ́n sì kọ Olúwa sílẹ̀, wọn kò sì sìn. Kí náà ṣe? Kí náà ṣe? Wọ́n kọ Olúwa sílẹ̀, wọn kò sì sìn. Àkọlé ìwàásù tí ọjọ́ tòní òun ni "You in God's Program".
Ìwọ nínú ètò Ọlọ́run. Tí a bá ń sọ nípa ètò Ọlọ́run, Ọlọ́run ní ètò fún gbogbo wa látòkè délẹ̀. Ìbá àṣọmọdé, ìbá àṣe àgbà, ìbá àṣọkùnrin, ìbá àṣọbìnrin, Ọlọ́run ní ètò fún ayé wa. Nínú ìwé tí a kà yìí, Ọlọ́run ní ètò fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n tó jáde lóko ẹrú. Ètò Ọlọ́run fún ayé wọn ni wípé tí Mósè sọ fún Fáráò wípé, "Let my people go." Àkọ́kọ́, ó sọ fún Mósè pé, "Jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ." Ètò mẹ́ta ni Ọlọ́run ní fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n tó jáde kúrò lóko ẹrú. Ètò àkọ́kọ́ ni pé, "Let my people go," jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ. Number two, jẹ́ kí wọ́n lọ sìn mí. Number three, jẹ́ kí wọ́n ṣe àjọyọ̀. Hallelujah, hallelujah. Ẹ má jẹ́ ká ṣe ìlọ́wọ́wọ́. Ẹ jẹ́ kí hallelujah wa yẹn, ẹ jẹ́ kó ró lákọlákọ. Ní ibojì òkú, ó máa ń dákẹ́ ni. Ní àwùjọ àwọn alààyè, ẹ jẹ́ kí hallelujah wa kó máa ró lákọlákọ. Ṣùgbọ́n níbi tí a kà yìí, Bíbélì sọ fún wa wípé àwọn ọmọ Ísírẹ́lì ṣe búburú ní ojú Olúwa, wọ́n sì kọ Ọlọ́run sílẹ̀. Nítorí pé ètò Ọlọ́run fún ayé wọn, wọ́n kọ̀ sílẹ̀. Hallelujah. Lórúkọ Jésù, èmi àti yín, a ò ní kọ ètò Ọlọ́run sílẹ̀. Nígbà tí wọ́n jáde kúrò lóko ẹrú, ètò Ọlọ́run fún ayé wọn, wọ́n ti gbàgbé. Wọ́n tẹ̀lé àwọn òrìṣà. Àwọn òrìṣà tí ìwé Onídàájọ́ orí 10 yẹn tí a kà láti verse 1 yẹn títí dé verse 6 yẹn, àwọn òòṣà yẹn, hallelujah. Nínú biblical research, ó jẹ́ kí a mọ̀ pé àwọn òrìṣà yẹn, èèyàn ẹni tó bá sìn ẹni yẹn ò lè wà bákan náà mọ́. Ẹni yẹn bó ṣe wà yẹn, bóyá máa máa bá lọ nìyẹn. Amen. Gbogbo májẹ̀mú tó gbé òrìṣà dúró, tó sọ pé ká fọlọ́run sílẹ̀, ká tún padà wá sin òrìṣà, yálà nínú ìdílé wa, lórúkọ Jésù, májẹ̀mú yẹn dòkú látòní lọ. Ṣùgbọ́n àwọn òrìṣà yìí, àwọn ọmọ Ísírẹ́lì sìn, ṣùgbọ́n Bíbélì fi yé wa wípé bí wọ́n ṣe sìn, Ọlọ́run sì tà wọ́n sóko ẹrú padà. Amen, amen. Alààyè ọkàn, pariwo hallelujah. Gbogbo àwọn àṣìṣe tó máa ta èmi àti ìrẹ sóko ẹrú, tó máa ta àwọn ọmọ wa, tó máa ta ìyàwó wa, tó máa ta ọjọ́ èní àtọjọ́ ọ̀la wa sóko ẹrú, lórúkọ Jésù, irú àṣìṣe bẹ́ẹ̀ a ò ní ṣe. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Verses. Àwọn ọmọ Ísírẹ́lì sì tún ṣe èyí tí ṣe búburú ní ojú Olúwa. Wọ́n sì sin Bálímù àti Astarotu àti àwọn òrìṣà Síríà àti àwọn òrìṣà Sídónì àti àwọn òrìṣà Moabu àti àwọn òrìṣà àwọn ọmọ Amónì àti àwọn òrìṣà àwọn Fílístìnì. Wọ́n sì kọ Olúwa sílẹ̀, wọn kò sì sìn. Kí náà ṣe? They rejected God, they did not serve him. Amen. Bíbélì sì fi yé wa wípé ẹnikẹ́ni tó bá wá Olúwa ní kùtùkùtù yóò rí. Ẹnikẹ́ni tó bá kọ ọ̀rọ̀ Olúwa sílẹ̀, Ọlọ́run máa kọ̀ sílẹ̀. Amen. Nínú Bíbélì, a rí àwọn tí wọn ò dúró nínú ètò Ọlọ́run, ṣùgbọ́n bí wọ́n ṣe kúrò nínú ètò Ọlọ́run yẹn, Sátánì dì wọ́n mú ṣinṣin, wọn ò sì balance mọ́ títí di ọjọ́ ogbó wọn. Irú rẹ̀ ní Élì. Ètò Ọlọ́run fún àwọn àlùfáà ni pé láti máa ṣiṣẹ́ ìsìn, láti kọ́ àwọn ọmọ wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Élì tó yẹ kán follow suit ìgbésẹ̀ bàbá wọn, nǹkan mìíràn náà ń ṣe. Lórúkọ Jésù, májẹ̀mú tó fẹ́ mú wa yẹsẹ̀ kúrò nínú ètò Ọlọ́run, májẹ̀mú yẹn dòkú lónìí. Ọlọ́run ní ètò fún oníkálukú wa, ṣùgbọ́n àwa tí a bá fẹ́ dúró nínú ètò Ọlọ́run, amen. Anybody that want to remain in the program of God, number one, hallelujah, you must forsake your sin. Amen. Ẹnikẹ́ni tó bá fẹ́ dúró sínú ètò Ọlọ́run á kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀. Amen. Number two, á jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Number three, á gbàgbọ́ pé Jésù ni Olúwa àti Olùgbàlà. Kí ni àkọ́kọ́? Á kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Number two. Number three. Amen. Lórúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ ká dúró nínú ètò Ọlọ́run, agbára yẹn ti dòkú látòní lọ. Ẹ jẹ́ ká mi wa yẹn máa dún lákọlákọ. Bíbélì sọ fún wa wípé ilékílé tó bá yapa sí ara wọn kì yóò dúró. Any kingdom against itself will not stand. I pray today and I declare Any kingdom, every forces, every power that want to disallow us to remain in the program of God, lórúkọ Jésù, ìjọba yẹn fàyà látòní lọ. Jésù sọ wípé ó parí. Aṣọ ìkélé tẹ́ḿpìlì fàyà, títí di ọ̀la ẹnikẹ́ni ò ríran mọ́. Lórúkọ Jésù, gbogbo májẹ̀mú, gbogbo ìjọba, gbogbo aṣọ ìkélé tó ń dí wa lọ́nà ká má lè dénú ètò Ọlọ́run àbí ká má lè dúró sínú rẹ̀, lórúkọ Jésù, májẹ̀mú yẹn àti aṣọ ìkélé yẹn ó dòkú látòní lọ. Hallelujah. Let's turn our Bible to second lesson tí a kà lẹ́nìí. Ó yá, second lesson, second lesson. Second Thessalonians chapter 1. Ó yẹ ẹ jẹ́ kẹ́yàn kan kà láyé, àwọn akọrin kan fi máìkì bá wa kà á. Tẹsalóníkà kejì orí 1, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 3. Ẹni tó bá bá rí máìkì níbẹ̀ kí wọ́n bá wa kà á. Àyè kwaya ni kò ti bá wa kà á. Ẹ má bínú mà torí àkókò wa.
Iṣẹ́ wa ní láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo nítorí yín, ará, àní gẹ́gẹ́ bí ó ti yẹ, nítorí pé ìgbàgbọ́ yín dàgbà gidigidi àti ìfẹ́ olúkúlùkù yín gbogbo sí ara yín di púpọ̀, tó bẹ́ẹ̀ tí àwa tìkára wa ń fi yín ṣògo nínú ìjọ Ọlọ́run, nítorí sùúrù àti ìgbàgbọ́ yín nínú gbogbo inúnibíni àti wàhálà yín tí ẹ̀yin faradà. Èyí tí ṣe àmì ìdájọ́ òdodo Ọlọ́run tí ó dájú, kí a lè kà yín yẹ fún ìjọba Ọlọ́run, nítorí èyí tí ẹ̀yin pẹ̀lú ń ṣe ní iwájú.
Hallelujah, hallelujah. Àkọsílẹ̀ tó wà ń bẹ̀ yẹn, ó fi yé wa wípé àwọn ọmọ ẹ̀yìn wọ́n dúró nínú ètò Ọlọ́run. So ẹ wo bọ́n ṣe ń kà bọ̀ lẹ́sẹẹsẹ bí Bible ṣe list ẹ̀. Ẹnikẹ́ni tí kò bá dúró nínú ètò Ọlọ́run, hallelujah, irú ẹni bẹ́ẹ̀ ó máa lọ sóko ẹrú. Amen. A ò ní lọ sóko ẹrú. Àkọsílẹ̀ wà wípé orílẹ̀-èdè tó lọ sóko ẹrú jù ní Ísírẹ́lì. Lórúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ mú èmi àti ìdílé wa àti ìwọ lọ sóko ẹrú, lórúkọ Jésù, agbára yẹn dòkú. Ó yá, ẹ jẹ́ ká padà sí Judges chapter 10 yẹn. Ẹ jẹ́ ká lọ sí verse 7. Verse 7, Judges 10 verse 7. Ìbínú Olúwa sì rú sí Ísírẹ́lì, ó sì tà wọ́n sí ọwọ́ àwọn Fílístínì àti sí ọwọ́ àwọn ọmọ Ámónì. Ní ọdún náà wọ́n ní àwọn ọmọ Ísírẹ́lì lára, wọ́n sì pọ́n wọn lójú. Ọdún 22 ni wọ́n fi ní gbogbo àwọn ọmọ Ísírẹ́lì lára tí ó wà ní ìhà kejì Jọ́dánì. Hallelujah, hallelujah. Nígbà yìí, Ísírẹ́lì ò tí ì papọ̀, wọn ò tí ì ní United Israel. So Judah wà, so Israeli wà. Nígbà yẹn wọ́n ń pè kankan ní Southern Israel àti Northern Israel. Amen. Nígbà tí Sọ́ọ̀lù jọba, abẹ́ ẹ̀yà Ísírẹ́lì kan lòun ti jọba. Ṣùgbọ́n nígbà tí Dáfídì náà jọba, ó jọba lábẹ́ ẹ̀yà kan. Ṣùgbọ́n lẹ́yìn ọdún 6 àti oṣù, lẹ́yìn ọdún 7 àti oṣù 6, gbogbo orílẹ̀-èdè yẹn parawọ̀ yìí pé kí Dáfídì kó wá jẹ ọba láwọn lórí. Amen. David stand in the program of God. Mordecai ó dúró nínú ètò Ọlọ́run. Hallelujah. Mordecai has no position. Oko ẹrú ni Mordecai wà. Kò sí nǹkan tá a lè máa là kọjá, kò sí pòkípò tá a lè wà. Let us stand in the program of God.
Kò sí ohun tá a lè máa là kọjá. Ẹ jẹ́ ká dúró sínú ètò Ọlọ́run. Hallelujah. Fásitì ó kúrò nínú ètò Ọlọ́run. Bíbélì sọ wípé wọ́n sì gba ipò rẹ̀, wọ́n demote rẹ̀, wọ́n sì fi Ẹ́sítérì rọ́pò rẹ̀. Ẹnikẹ́ni tí kò bá ti sí nínú ètò Ọlọ́run, wọ́n máa ń demote ẹ̀ ni, wọ́n máa ń fẹ́ lòmíì rọ́pò ẹ̀. Lórúkọ Jésù, yálà nínú ìdílé bàbá àbí lẹ́nu iṣẹ́ wa, lórúkọ Jésù, wọn ò ní fẹ́ lòmíì rọ́pò wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Verse 9. Àwọn ọmọ Ámónì sì gòkè odò Jọ́dánì láti bá Júdà àti Bẹ́ńjámínì àti Efraimu jà, a sì ní Ísírẹ́lì lára gidigidi. Lórúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ ní èmi àti ìrẹ lára, agbára ẹ̀ dòkú lórúkọ Jésù. Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ ká di ojú wa, ká tẹrí ọkàn wa bá. Olúwa, fi mí sínú ètò rẹ̀. Olúwa, ràn mí lọ́wọ́ láti dúró nínú ètò rẹ̀. Lord, help me to remain in your programs. Lord, help my family to remain in your program. Olúwa, ràn mí lọ́wọ́ láti wà nínú ètò rẹ̀. Má jẹ́ ń jábọ́ kúrò nínú ètò rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà yẹn bí ẹni pa mọ́ tá à ń ṣe. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbóhùn àdúrà sókè. Kò ń ṣàdúrà Olúwa fọ́ lórí nìkan ló yẹ kó ń wá lọ sókè.
Jésù Kristi Olúwa wa. Bàbá wa, a gbé ọ̀gá fún ọ̀rọ̀ rẹ tí a ti gbọ́.